Òkìrì oko, òkìrì oko. Ẹ̀yin tèmi, ẹ̀yin tí Ìrèmídé Alárìíyá, àjíire bí ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́. Irú tó bá ti ń gbọ́ gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí mo korúkọ tèmi ò yípadà, Ìrèmídé Alárìíyá. Èwo ni mo tún mú wá sórí ìkànnì lónìí, Òkìrì Oko. Ẹ ṣé Òkìrì Oko wà ní apá kejì àbí ó ní? Ẹ̀yin tèmi yẹn máa bá mi ká lọ. Ìgbẹ̀yìn fídíò yìí lẹ máa fi mọ̀ bí ó ní àbí ó ní. Èmi àtẹ̀sí ní abala ìrántí ní tó jẹ́ comment section tó bá ti ń ṣe àfihàn ẹ̀ ní kíkún ní in full. Ẹ̀yin tèmi, àwọn wo ló wá kópa nínú Òkìrì Oko? Ibẹ̀ la ti rí àǹtí wa Àníkẹ́ Àmì, àǹtí wa Wùnmí Toríọlá. Bẹ́ẹ̀ la ti rí daddy wa Ògbólúkẹ́ àti bọ̀dá wa Apá àtàwọn òṣèré bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ibẹ̀ la ti rí àǹtí wa Dámilọ́lá Òní àtàwọn òṣèré bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin tèmi, ibo lẹ máa ti wá rí Òkìrì Oko wò? Orí Àníkẹ́ Àmì TV. Ibẹ̀ lẹ máa ti rí wò ní kíkún. Ibẹ̀ lẹ máa ti rí wò ní in full. Ẹ̀yin tèmi, eléyìí tó ṣe kíni, ó gbẹ bẹ́ẹ̀, ó dùn bẹ́ẹ̀. Eléyìí ṣe kíni, ó slap bàjẹ́. Ẹ̀yin tèmi, ẹ tara ṣàṣà báyìí, kẹ́ gbéra sọ. Kí ni mo sọ? Ẹ gbéra sọ, kẹ́ tètè lọ wo Òkìrì Oko. Lórí Àníkẹ́ Àmì TV, ibẹ̀ ló ti ń ṣe àfihàn ẹ̀. Ibẹ̀ ló ti ń ṣe ní kíkún. Ẹ̀yin tèmi, you ṣe kíni, you will love it. Ẹ máa tún ṣe bẹ́ẹ̀, ẹ máa láàbọ̀. Like, this one is very, very nice and very, very interesting. Like, god damn. Oh, shame. Oh my gosh. Guys, ẹ má yẹ kí n fẹnu dán jù. Ẹ tètè tara ṣàṣà báyìí, kẹ́ lọ wo Òkìrì Oko lórí Àníkẹ́ Àmì TV. Ibẹ̀ lẹ máa ti rí wò ní kíkún. Ẹ̀yin tèmi, gẹ́gẹ́ bí mo ti máa ń gbàdúrà fún everybody pé ibi tẹ́ tí ń mówó, tẹ́ tí fi ṣe data kò ní tán bẹ́ẹ̀. Àpò yín ò ní gbẹ láṣẹ Èdùmàrè. Ojú tẹ́ fi ń wò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wa náà kò ní di láṣẹ Èdùmàrè. Àbùdí ní tolóko, àbùdí ní tọlọ́ṣà. Lágbára Ọlọ́run máa bá mi bùkún yín everybody lágbára Ọlọ́run. Lágbára Elédùmarè. Ẹ̀yin tèmi, ẹ má gbàgbé láti comment, láti share and láti like àwọn videos wa. Ẹ lè má gbàgbé láti tẹ button yẹn, ẹ ti mọ̀ náà. Ẹ má gbàgbé láti tẹ subscribe button yẹn. Guys, clock it. So guys, ó dàbọ̀. Ire o.